Àwọn wo ló fẹ́ẹ́ pa President Burkina Faso? Ẹ kí ló fà á tí wọ́n ṣe fẹ́ẹ́ pa á? Tẹ́ ẹ bá wo fọ́nrán yìí, tẹ́ ẹ rí àwọn mọ́tò tí wọ́n ti ń ṣe ní Burkina Faso báyìí, ó ṣeé ṣe kó jẹ́ pé lára ìdí tí wọ́n ṣe fẹ́ pààyè President Burkina Faso rèé, nítorí àwọn nǹkan ribiribi tó ṣe. Ẹ̀yin náà ẹ wo fọ́nrán yìí kẹ́ ẹ rí àwọn mọ́tò tí wọ́n ti ń gbé, tí wọ́n ti ń tò ní ilẹ̀ Burkina Faso.
And I'm here to let you all know that it's a real news. Yeah? I mean, if you saw the news of His Excellency's initiative to industrialize his country by trying as much as possible to assemble and manufacture EVs in the country. This was the first ever EV that was assembled in here, and it's called the Sahar, but the car brand name is called the Itawa. What is Itawa, by the way? What is the name? Is it a local language?
Yeah, name of a village.
A name of a village.
Yeah, Itawa is a name of a village here on the outskirts of Ouagadougou.
Wòlíì Ṣẹ́gun Adébáyọ̀ tí wàá sọ̀rọ̀, wọ́n ti sọ irú àrà tọ́lọ́run fẹ́ fi President Burkina Faso yìí tó fẹ́ fi dá nílẹ̀ Áfíríkà pẹ̀lú gbogbo ìgbésẹ̀ táwọn èèyàn bí ń gbé pé kí arákùnrin náà kó má pẹ́ lórí oyè. Ẹ wo bàbá yìí ní èyí tó jẹ́ pé àwọn president ilẹ̀ Nàìjíríà àti káàkiri Áfíríkà tó jẹ́ pé ó yẹ kí wọ́n parapọ̀, kí wọ́n ṣùgbà arákùnrin yìí, ìyẹn President Ibrahim Traoré yìí, kí wọ́n darapọ̀ mọ́, kí wọ́n kọ́gbọ́n lára ẹ̀. Bàbá yìí ní tó bá jẹ́ pé bí gbogbo àwọn àgbà òṣèlú ilẹ̀ Nàìjíríà, gbogbo àwọn olóṣèlú oríṣiríṣiríṣi tá a ti ní, àwọn olórí tá a ti ní, tó jẹ́ pé bí wọ́n ṣe ń gbé ìgbésẹ̀ tó dán mọ́rán rèé pé ilẹ̀ aláwọ̀ dúdú á mà ti tẹ̀síwájú jù báyìí lọ. Ṣùgbọ́n ìbéèrè kan tí ó tún wá lágbára táwọn èèyàn ń béèrè ni pé kí ló dé tó jẹ́ pé àwọn àgbàlagbà olóṣèlú tó ti dàgbà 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 yìí, àwọn arúgbó olóṣèlú yìí, kí ló dé tí wọn ò fún àwọn ọ̀dọ́ láàyè kán gbàjọba kí ilẹ̀ Nàìjíríà lè tẹ̀síwájú, pàápàá àwọn ọ̀dọ́ tó serious tó dàbí ti President Burkina Faso yẹn? Nítorí ọ̀pọ̀lọpọ̀ àwọn olóṣèlú yìí, gẹ́gẹ́ bí ó ṣe wà lákọọ́lẹ̀ tí àwọn èèyàn sì mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ wọn nígbà tí wọ́n dórí oyè láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, ọ̀dọ́ lọ̀pọ̀lọpọ̀ wọn. Kí ló tó jẹ́ pé wọn ò ṣetán láti fi ìjọba lẹ̀ fún àwọn ọ̀dọ́ tó ṣetán láti mú ilẹ̀ orílẹ̀-èdè tẹ̀síwájú? Ẹ̀yin èèyàn wa, ọ̀rọ̀ rèé o.
Gbàdúrà fún President Burkina Faso.
When I was praying for the president of Burkina Faso,
Ṣebí ìbílẹ̀ wà tí Olúwa ní wọ́n fẹ́ pa á.
You were here when the Lord said they wanted to kill him.
Ó escape ikú lọ́jọ́ Saturday bíi Friday.
He escaped that trap assassination on Saturday.
Ṣebí ìbílẹ̀ wà tí Olúwa ní wọ́n fẹ́ pa á.
You were here. The Lord said they wanted to kill him.
Àtọmọ tó wà ní Zimbabwe, àtàrákùn tó wà ní Zimbabwe.
And the young man in Zimbabwe, That one has called me.
Ìyẹn ti pè mí. Ìyẹn ti sọ fún mi pé, "Bàbá, help me to pray very well.
He has told me, "Please, sir, pray for me very well."
These people wanted to kill me because of the vision.
Báwo ènìyàn fẹ́ pa mí? Nítorí ìran tọ́lọ́run gbé Mo ní ọ̀pọ̀lọpọ̀ ìran.
I have a lot of a vision. Please guide me.
Ẹ jọ̀ọ́, ẹ máa fàdúrà ṣamọ̀nà mi.
I want you to use your anointing to guide me, please.
Ẹ fi ìran tọ́lọ́run fún yín, ẹ fi ṣamọ̀nà mi.
If I have a time, I will get time to come to see you in Nigeria.
Màá wáyè, màá wá kí yín ní, màá wá rí yín ní Nàìjíríà.
Ẹ jẹ́ gbàdúrà.
Let us pray.
Nígbà tí mò ń gbàdúrà fún President Burkina Faso,
While I was praying for the president of Burkina Faso, the Lord told me that, say, look here,
Olúwa sọ fún mi pé ó ní wo bí àrà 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 odidi àrà tí ó gbilẹ̀ gbogbo Áfíríkà ló ń gbé sínú ayé ẹ̀.
wonders, wonders That were established in Africa, he has put it in his life.
Pé kékeré ló ń ṣe sílùú ẹ̀ o.
That little he has done in his country.
Olúwa ní ìbàjẹ́ pé gbogbo àwọn president àwọn ilẹ̀ Áfíríkà ó lè àwọn president Áfíríkà, àwọn old leader, àwọn leader yẹ̀yẹ́, àwọn leader aláìsàn.
That if the president in Africa can probably emulate
Ìbàjẹ́ pé wọ́n fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú ẹ̀.
and cooperate with him,
Ah, wọ́n bá tara wọn tap ọ̀pọ̀lọpọ̀, ọba tí ara rẹ̀ tap ọ̀pọ̀lọpọ̀ ohun ìjìnlẹ̀.
they will have a lot of deep mystery through him.
Ó ní gbàdúrà
Said pray
kí n pa àwọn àgbààgbà Áfíríkà run.
To kill the wicked elders in Africa.
Olúwa ló sọ fún mi bẹ́ẹ̀.
Àwọn ògo yẹn lè ṣiṣẹ́.
So that those glory can speak, they can manifest.
Olúwa ní bá mi sọ̀rọ̀.
The Lord said, "Talk to me."
Kí n fìbínú mi pa wọ́n run.
To kill them, destroy them in my anger.
Ẹ̀yin ò rófin táwọn gọ́ọ̀mẹ̀ntì yìí ṣe ni?
Can't you see the laws that your government they are enacting?
Wọ́n ṣòfin pé ẹnikẹ́ni tó bá ti sọ̀rọ̀ fún wọn, wọ́n wá gbé.
They enact the law that whoever that releases.
Ẹ ṣẹ̀ṣẹ̀ fẹ́ gbọ́rọ̀.
You want to hear words now.
A fi yín ṣèsọjí.
We use you for revival.
Ìsọjí ìparun.
Revival of destruction.
Ẹ ń ṣe ohun tí ò dá, ẹ ń jalè.
You are doing what is not good. You are
Ẹ lu jìbìtì.
You are perverting.
Ẹ ń darí àwọn èèyàn.
You are directing people.
Nínú yín ni Boko Haram.
Part of you are the Boko Haram.
Nínú yín lẹ da orílẹ̀-èdè yìí rú.
Part of you are distorting, disturbing this nation.
Ẹ sì mọ̀.
And you know.
Ẹ sọ bí ògàkúdà.
You are turned a place of glory to a
Ìjọba olè tẹ́ ń ṣe.
Government of stealing.
Ìjọba pànìyàn.
Government of killing.
Ìjọba tí ẹ̀mí ènìyàn ò jọ lójú.
Government has no value lives.
Ẹ mu wáìn.
You are taking wine.
Mo yí wáìnì yín padà.
I turn your wine.
Mo yí adùn yín padà.
I turn your sweetness.
Mo yí àlàáfíà yín padà.
I turn your peace.
Kó di cancer mọ́ yín lára.
Answer your life.
Gbogbo àwọn wòlíì tẹ̀ ń lò.
All the prophets that you are using.
Gbogbo àwọn àfáà tẹ̀ ń lò.
All the Islamic clerics you are using.
Mo yí wọn padà.
I turn them.
Mo wọnú májẹ̀mú tá a fi pé òye lámì.
I entered into the covenant that we used to call
Mo wọnú májẹ̀mú tá a fi pé Máyọ̀.
That we used to call Mayor.
Mo wọnú májẹ̀mú àpọ́sítélì.
Covenant of apostle.
Èyí ni Apostle Ayọ̀ Babalọ́lá.
Babalola.
Mo rẹ́ àṣẹ májẹ̀mú ìjáde sí.
Authority with the covenant of this authority.
Mo bu ẹ̀yin ìjọba kíjọba ó lè.
All government of thieves.
Mo yí yín padà, àtàwọn wòlíì, àtàwọn làbá yín, àtàwọn babaláwo yín.
And your herbalists.
Ó yá, kẹ́ ẹ́ di cancer.
Amen.
Ẹ jẹ́ gbàdúrà.
Let us pray.
Ẹ jẹ́ kọ́ àánú kalẹ̀.
Release your mercy.
Fi mí dára tó tún yàtọ̀.
Use me as a wonder that is different.
Tó òun nìyẹn o, òun lẹ ti gbọ́ lẹ́nu wòlíì Adébáyọ̀ yìí o. Kí lè ròyìn? Ẹ drop comment yín, pàápàá lórí gbogbo èyí tí wọ́n sọ yìí, lórí arákùnrin president Burkina Faso yìí, gbogbo àrà tó ń dá. Ẹ wò lẹ́nu ìgbà tó débẹ̀, ẹ wo oríṣiríṣi nǹkan tó ti gbé jẹ́, tó ti gbé ṣe, àwọn factory tó ti dálẹ̀. Àwọn èèyàn máa ń gbé sàǹdákátà fún arákùnrin yìí ó lọ́tùn lósì, tó fi jẹ́ pé òun ló ń rèé ní báyìí. Gbogbo èèyàn, ta ni ò mọ arákùnrin náà nílẹ̀ Áfíríkà báyìí? Nítorí ọ̀rọ̀ yẹn ti di, ó ti káàkiri gbogbo àgbáyé. Tó tún láyà tó tí ò jẹ́ kí àwọn ìlú òkèèrè kí wọ́n ṣe resources wọn, ohun àlùmọ́ọ́nì wọn mọ̀kànmọ̀kàn, yamayama, tó ti take charge gbogbo ẹ̀. Lóòótọ́, àwọn kan ní ẹ ṣèbí ológun ní pé àbólógún ṣe máa ń bẹ̀rẹ̀ nìyẹn, pé tó bá yá wọ́n máa yí padà. Àmọ́ àwọn èèyàn gbàgbọ́ pé bó bá jẹ́ ológun náà ló máa wà ńbẹ̀ tí àwọn máa fi gbádùn, táwọn aráyé gbé, táwọn agbádùn ẹ̀ mùdùnmúdùn tó ń bẹ nílùú wọn, pé kò sí wàhálà. Èyí tó matter ni pé káwọn èèyàn ṣáà ti máa gbádùn ní orílẹ̀-èdè. Ẹ̀yin èèyàn wa, ọ̀rọ̀ rèé o. Báwo ló ṣe rí lọ́dọ̀ yín? Báwo ló ṣe rí lọ́dọ̀ yín? Àwọn rapid development tó ń rí ní Burkina Faso, ǹjẹ́ irú ẹ̀ lè wáyé ní Nàìjíríà ní kọ́mọ́nkíbi, tó jẹ́ pé àwọn èèyàn á rí rapid development lóríṣiríṣiríṣiríṣi àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ àti káàkiri nílẹ̀ Áfíríkà? Ìbéèrè táwọn kan béèrè rèé o. Ẹ drop comment and remember to like, share and follow us. Thanks for watching. À ń lọ fún ìpolówó ọjà. Fún ìpolówó ọjà, pé WhatsApp number page yìí.
Tẹ́ ẹ bá lè rí àmì ṣe, gbogbo ogun tó lóhùn ní gbọ́, tó lóhùn ní gbà lórí ayé yín, iná agbára Ọlọ́run máa jó dànù. Kí lè nǹkan tẹ̀ ń là kọjá tó dàbí pé ẹ ti wá ọ̀nà àbáyọ, ṣùgbọ́n tí ẹ ti rí ọ̀nà àbáyọ, ẹ ti pàdé wòlíì yín ló fà? Ṣùgbọ́n arán mi sí ọ lónìí, daddy, arán mi sí ọ lónìí, mummy. Olúwa lòun fẹ́ ṣe nǹkan ńlá nínú ayé yín. Olúwa sọ wípé gbogbo tẹ̀ ń là kọjá yẹn, òun fẹ́ fi òpin sí. Kí nìkan tẹ̀ ń là kọjá? Lórí ìgbéyàwó ni, lórí ọmọ ni, lórí iṣẹ́ ni, níbi gbogbo ni. Bóyá ogun kan ló dàbí pé ogun yẹn le, ẹ ti gbìyànjú, kò tí ì sí ọ̀nà àbáyọ. Ẹ jẹ́ àjọ gbàdúrà, ẹ jẹ́ àjọ wọ́ ojú Olúwa. Kí làṣírí ogun yẹn gangan? Ẹ jẹ́ àjọ wádìí lọ́wọ́ Ọlọ́run, ká dẹ̀ mọ ọ̀nà àbáyọ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ fi pè mí fún àdúrà àti ọ̀nà àbáyọ, òun náà ni +2347025475427, +2347025475427. Bẹ́ẹ̀ ṣe ń pè mí fún àdúrà, lórúkọ Jésù, ẹ máa rí ìyanu.